Hello everyone, welcome to Toyeen Talks, and thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
See, because kò add anything to me, neither does it take anything from me. Àwọn tó mọ̀ mí mọ̀ mí. Every other person, I don't know them and they don't matter. Ipò sí àlà mi. Ipe tó bá gbé nǹkan tó ló wà lọ́wọ́ ẹ̀ tó wúwo, tó bá gbé síta, wọ́n á lé mi nílé tí mo rà. Tí ó bá gbé síta, wọ́n á gba mọ́tò ń di mi. Tó bá gbé síta, wọ́n á gba citizenship mi lọ́wọ́ mi. I don't get it. Kò yé mi. Àlà mi ṣá. Wọ́n á tapo. Funny enough, èmi ò tiẹ̀ ń sábà ń wọṣọ funfun torí mi ò like kaṣọ tó dọ̀tí on time. I love colourful tops. So àlàwo náà ń tepo sí. Wọ́n á tepo sáàlà mi tó bá gbé nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ síta. That is more threat coming from you. Mi ò bẹ́ jà o.
Láti tètè kọ́ kìíní yẹn, ọmọ yẹn.
O curb nǹkan kan tó bá fẹ́ curb ẹ̀, o ò tún ní gbé, o ò tí ní sọmọ́rọ̀ ń sìn. Tó bá fẹ́ curb ọ̀rọ̀ yìí, o ò ní gbé sínú ọ̀rọ̀ tí ò ní ṣe mọ́ra wọn. Mo ló sọ̀rọ̀ mi, mo sọ̀rọ̀ mi, àbò sọ̀rọ̀ mi la sọ. Kí ló ní ṣe pẹ̀lú wípé wàá gbé wípé ọ̀rọ̀ kan á tapo? Ó ò help mi rárá. Ó gbé dání, ó ti gba àwọn míì, wàá ti ní kó fi kún, wàá ti ní kó yọnú ẹ̀, wàá ti ní kó sọ mọ́, ó wá gbé dání. Òun retí ọjọ́ tó ìmọ̀ máa ṣiṣẹ́ lórí social media, wàá lè gbé jáde. Irọ́ ni. Ó help mi. Tó bá help mi, wàá gbé call mi padà lọ́jọ́ yẹn. Yínká, tó bá help mi, wàá gbé call mi lọ́jọ́ yẹn. Nígbà tó pè mí tán, nǹkan báyìí báyìí lórí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ń pè ẹ́, o dẹ̀ refuse àti gbé call mi throughout. O dẹ̀ refuse àti gbé call mi throughout lọ́jọ́ yẹn. Mo pè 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 pè.
Ẹ gbé voice note yẹn lọ sí platform míì tí wọ́n lè fi sọ pé à ṣó lélẹ̀ tó máa pèrò wá sí Sáré hijack ẹ̀.
Jẹ́ kó gbé lọ. Jẹ́ kó gbé lọ, ò hijack nǹkan kan.
Get ẹ, mo gbé fún ẹ. Nígbà tí nǹkan wá dé, ìwọ wá fi pé nǹkan tó lè ṣe fún mi ni kò fẹ́ bà mí láyé jẹ́, tó dẹ̀ mọ̀ pé irọ́ ni.
Báwo ni mo ṣe bà ẹ́ láyé jẹ́? Mo máa play voice note sí Ọ̀túnba, ó máa gbọ́.
Jọ, kí ni mo fẹ́ fi ọkọ ẹ ṣe? Wọ́n sọ fún ẹ pé mi ò ní ọkùnrin. Wàláì, mo ní ọkùnrin tó ọkùnrin tó junú ọkùnrin lọ lọ́lọ́run fún mi.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ó dẹ̀ mọ̀ pé irọ́ ni, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Ó dẹ̀ mọ̀ wípé mo gbé voice note fún ẹ. Ọmọ yẹn ṣì wà láyé o.
Bá mi gbé jáde, bá mi gbé ọmọ yẹn jáde.
A sì máa bá débẹ̀.
Ó ti yá.
Ọmọ yẹn.
Bá mi gbọ́ ọmọ yẹn jáde. Wo sórí ìyá mi, bá mi gbé jáde Fún platform ẹ.
Wá ọ̀nà tó fi bọ́ta tó sọ̀rọ̀ fún ní platform mi.
Mo yọ̀ǹda.
Tó bá ṣe the needful.
I need that case to be brought out publicly and end it once and for all.
Pé o get it wrong, kó lọ fi bu ara ẹ ní àṣírí.
Mi ò láṣìírí kankan tí mo fẹ́ bò ó.
Ó máa dirty gan.
Kó dirty, nǹkan ò ṣẹ̀ṣẹ̀ máa dirty. Tó bá dé.
Lé ìrí.
Nǹkan kò ṣẹ̀ máa dirty.
Tí mo pé téèyàn bá parọ́ mọ́ mi, mi ò kí ń sọ̀rọ̀, mi take àwọn èèyàn for granted.
Tó bá dirty, àfi bleach fọ́.
Mi kì í sọ̀rọ̀, mi kì í dáhùn.
A threat and blackmailing as private. Nǹkan tó yẹ kó dọ̀dọ̀ ọlọ́pàá gan ni pàápàá, ká ní state kan náà la wà. Bọ́ àjọ sí state àìsíjọ sí country kan náà. Ká ní country kan náà ni tí jurisdiction ṣe jàjà yìí, kóòtù la máa lọ, èmi àti ẹ. Because this is threat to life. It is threat to life. Oníwà bá mi, oníwà bá wàá wọlé tọ̀ mi, wàá fight mi spiritually.
Torí pé kí iná Ọlọ́run má bàa jó gbogbo tó ń parọ́. Torí ní òtítọ́ ni mo dúró lé, ilẹ̀ mìíràn ìyanrìn ni. Ṣé mo kàn ti ń ṣe ṣó lórí ẹ pé èmi ń wá whereabout ọkọ ẹ? Go and do the needful. Gbogbo àwọn jẹ́ kó máa mọ bó ṣe máa yí tó ṣe máa ṣe needful. Àìjẹ́ bẹ́ẹ̀, ah, Àdùnní.
Á dirty gan.
Ọlọ́run Gbogbo nǹkan tó náà ń dá fún mi, mo fi ṣẹlẹ́rìí.
Ó máa dirty.
Ó máa dirty.
Jẹ́ kó dirty.
Dirty spiritually, á dirty physically.
Ṣé ti gbọ́? Á dirty spiritually, á dirty physically. This is somebody tí mo rí tó ń bá àwọn MC nǹkan kan rìn. Ìgbà mélòó? Ọlọ́run má bà tiwa jẹ́. Olúwa bá lọ sí Nàìjíríà, wọ́n á bá yanjú yàn. Olúyẹmí Agúnbíadé, ẹjọ́ mi ò fẹ́ bá yín jà. Mo sọ fún yín pé mi ò bá yín ká jà, but there is need for me to do this.
There is need for me to do this. Ah, adẹ́tì so tí n bá lọ Nàìjíríà, wọ́n á wá àwọn kí ló ń pè wọ́n oní adẹ́tì physically. Ká níbí ni àjọ lọ́kọ̀t ọlọ́pàá, wọ́n á lè sọ fún ẹ pé nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Adẹ́tì spiritually, ògùn òde police station, kò dẹ̀ délé ẹjọ́. Adẹ́tì physically, mi ò mọ̀ bóyá ìgbà tó lọ sí ibi tó lọ, wọ́n rú ẹ lágbára tán ní wípé anything ni kò lè máa ṣe. Ó sọ̀rọ̀ àbò sọ̀rọ̀ là ń béèrè. Ó wá ní wípé wàá ó máa dirty physically, ó máa dirty spiritually. Ó ní èmi tó bá dé stage kan, èmi ò ní lè rìn mọ́. Ẹ ní sùúrù, mo fẹ́ block fún mi lọ́la yẹn. Ẹ ṣé. Mo ti block ẹ.
Ó máa dirty gan-an torí pé irọ́ ló pa mọ́ mi, irọ́ ló pa mọ́ mi.
All right, so that is nǹkan tó message tó send sí mi, and like I said, mi ò bẹ́ jà, but there is need for me to talk a little bit about this. Gbogbo àwọn tó ń bá mi sọ̀rọ̀, mo ti gbọ́ ti yín, mi ò dẹ̀ jà, and I'm not doing any other video. Kó wá bọ́ta, kó gbéyàn jáde, nǹkan tó ń bá fẹ́ sọ wàláhì mi Olúwatóyìn mi ní ṣe pẹ́kẹ́. Kí gbogbo blogger gan kán bẹ̀rẹ̀ sí gbégbé já ẹ̀, kán máa fà mí, mi ò ní ṣe pẹ́kẹ́. Nǹkan tí máa sọ ni mo ti sọ yẹn. Ẹ jẹ́ kí n ká gbọ́ voice note Ọ̀túnba. Ó ní sẹ́yìn ni ọkọ mi. Mo ní kílẹ̀ tó fi ń béèrè ẹni ẹ̀ mọ̀. Mo ní ìṣẹ̀lẹ̀ ti sọ fún pẹ́yìn kọ́ lọ́kọ mi. Ẹ jẹ́ kí n sọ fún yín wípé this particular man yẹn pè mí ní early this year. Ó ní à, àǹtí Àdùnní, tí n bá wo call log, ó yẹ kí n lè rí particular time tó pè mí. Ó pè mí, ó ní, "Àǹtí Àdùnní, ẹ káàsán o." Mo ní mi tẹ kọ́kọ́ fẹ́ gbé, ó ti pè bí ẹ̀ẹ̀mejì, mo wá gbé. Ó ní, "Àǹtí Àdùnní, ẹ ṣé ẹni tó ń fún mi ń bọ́ọ̀bù." Ó ní, "Àǹtí Àdùnní." Mo dẹ̀ gbé call yẹn. Ó ní, "À, ẹ kú jọ́ mẹ́ta o." Mo ní ọjọ́ kan pẹ̀lú. Ó ní ṣe ṣèyàwó ni? Mo ní ẹ, mo ṣèyàwó, kí ló dé? Ṣe ẹ rí ni? Ṣèbí mo gbé síta. Ah, ó lóun ò mọ. Ó ní Yínká TNT ló sọ fóun. Mo ní ẹ̀ẹ́n. Ó ní ẹ, ó ní Yínká TNT ló sọ fóun pé ó tiẹ̀ béèrè pé ṣóun lọkọ mi. Àmọ́ ló ṣe máa ló ń ṣòun lọkọ mi, ẹ̀ṣẹ̀ yìí ṣẹ́yìn lọkọ mi. Ó ṣe máa bí mi pé wáyé tó máa fẹ́ bírò pé ṣe bó true ẹ̀ ni mo ṣe mọ̀ yín or whatever. Máa yẹn wá ní à, ó yà òun lẹ́nu náà. Ó ní ìgbà tóun wá sọ fún pé òun kọ́ lọkọ mi, ó ló ní pé ṣé UK lọkọ mi wà? Ah, mo ní kí ló dé tó ń béèrè location ọkọ mi? Ó lóun ò mọ̀. Ah, ó ló ní ṣóun mọ ọkọ mi? Mo ní, ah, kí ló dé tó ń béèrè pé yẹ mọ ọkọ mi? Mo ní ìgbà tí mo wá sọ fún mi pé ìgbà tí mo post kìíní, Yínká ò lè lóhùn orí náà. Mo ní èmi fúnra mi gan mo sọ fún. Àgbà tí mo dẹ̀ sọ fún yẹn was the first time, I think that was around June or July, ta fi handle case kan tí mo ní à, èèyàn kan tí mo pé mo máa tó má rí o, wípé ẹni yẹn gan wọ́n láwọn mọ̀. Ó ní ta ni wọ́n? Mo ní tí n bá gbé picture wọn jáde, wàá máa rí. Mo dẹ̀ sọ bẹ́ẹ̀ ń gbà yẹn. Mo ní bọ̀ mi ò mọ̀ bóyá ẹ close o, mi ò mọ̀ bẹ́ẹ̀ ṣe close, but tán láwọn mú ẹ̀. Wọ́n lè mọ̀ on a neutral ground, wọ́n lè mọ̀ as ẹ̀ǹkíní, I don't know. Èmi ò tiẹ̀ bother àti béèrè details. So Ọ̀túnba yẹn ni wọ́n wá ń béèrè pé kí ló dé tí wọ́n ń béèrè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ ẹ̀. Àmì kí ló ń dé tí wọ́n tó ń béèrè gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ man yẹn? So ẹ gbọ́ nǹkan tí man yẹn tèmi and discussion. This was after tí mo ṣe show yẹn tán ni mo pe man yẹn, because I called him into my show. He wanted to deny, but he confirmed wípé Yínká béèrè pé ṣóun lọ́kọ mi. Bóyá àfikún wá wà ń bẹ̀ o, I don't know. So if there is anybody tó yẹ kí Yínká face, is Ọ̀túnba, not me. Pẹ́yìn kan lọ́kọ mi pé wá ní ṣe mọ́kọ mi. Mo ní wáyé tó ń béèrè pé ṣe mọ́kọ mi. Ẹni ó béèrè pé àṣé London lọ́kọ mi wà. Tẹ́yìn bá gbàgbé, mi ò gbàgbé. Ọ̀túnba.
Àǹtí Àdùnní, máa ní sùúrù. Nǹkan tó pè à ń sọ̀rọ̀ kan lọ, mo ń gbé kọ́sì mi béèrè lọ́wọ́ ìgbà tó.
Ẹ má bu ẹjọ́, I keep saying that, please.
Nígbà tí ò ṣe pé ń direct.
Máa yẹn ní pé àwọn sọ wípé kí ló dé tí ò pè mí direct. Ọ̀túnba.
Àǹtí Àdùnní, máa ní.
Sọ̀rọ̀ kan lọ, mo ń gbé kọ́sì mi béèrè lọ́wọ́ ìgbà tó pè mí, why tó ṣe láti pè mí, pé why tí ò ṣe pè mí direct.
Ẹ wo ọjọ́ yẹn náà tó máa pè yín, ó ní nọ́mbà mi lọ́wọ́, kò pè mí direct, ó wá pè ẹ̀yin.
Èmi ní why tí ò ṣe pè Bóyá èmi ní ọkọ.
God bless you. Ṣé ọjọ́ sí tó ń fẹjọ́ tiẹ̀ sùn mí lórí ọ̀rọ̀ owó òṣòwò, ṣé mi ò pè direct?
So
So ìgbà tó fẹ́ mọ̀ nípa ọkọ mi, ó ṣe wá jẹ́ yìí ló ń béèrè lọ́wọ́ ẹ̀ tí ó pè mí kó bí mi?
Ṣe wọ́n pé reason ni pé ṣe pé there was a time tí mo connect ẹ̀ méjèèjì papọ̀, ẹ bá rántí.
Ṣèbí ìgbà ọ̀rọ̀ ọmọ yìí náà, ọmọ àáfàá kan báyìí tó láfàá kan ní kóun blog mi, ṣe rántí?
Yes.
Ẹ̀hẹ́. Ẹlẹ́ẹ̀kejì tẹ máa tún connect wa ló pè yín pé ó ti ní nọ́mbà mi lọ́wọ́ gbogbo ìgbà yẹn o. Ó ti ní nọ́mbà mi lọ́wọ́ tipẹ́tipẹ́ kó tó pè yín fún tàwọn àáfàá yẹn gan. Ìgbà yẹn mo ti ń wà skeptical of her. Ó ní nọ́mbà mi lọ́wọ́, ẹ ní sùúrù. Ó ní nọ́mbà mi lọ́wọ́ nígbà tí èèyàn kan tí vendor ẹ̀ kan tó dúpọ̀ ọmọ kan báyìí. Ìgbà yẹn ló ti ní nọ́mbà mi lọ́wọ́. Bọ̀gbà tó fẹ́ sọ̀rọ̀ àwọn àáfàá yẹn, ẹ̀yin ló pè. Ó fẹ́ sọ̀rọ̀ ọmọ tó lóun fẹ́ blog mi, ẹ̀yin ló pè. Ó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́.
So ẹ ṣe máa ṣe rí pé ìkankan náà ni gbogbo wa, no matter what, ìkan náà la máa papọ̀.
Nǹkan tó ń ṣe ò dáa, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa. Nǹkan tó ń ṣe ò dáa, kó má bàa yé àwọn ọmọ ọlọ́mọ jẹ́. So that was it. Yínká, òun ló gbọ́ yẹn. Ìwọ náà gbọ́ngbà tí Ọ̀túnba ń sọ̀rọ̀. Wọ́n láwọn sọ wípé àwọn náà ń wonder pé why tó jẹ́ pé o ò lè béèrè lọ́wọ́ mi tó ń béèrè lọ́wọ́ àwọn. That is confirming that he actually spoke to me. Secondly, wọ́n confirm pé o ní pé ṣáwọn lọ́kọ mi. That confirms he spoke to me and he spoke about my husband. That's too enough. Tó bá nírọ́ ni mo pa, nǹkan méjì yẹn ó confirm wípé ó pè mí, ó dẹ̀ sọ̀rọ̀ ọkọ mi pé ó béèrè. So if there is anybody tó yẹ kó bá fa wàhálà, kò ń ṣèmí Yínká. Ó yẹ kémi dìwọ́ sínú ni bó ṣe dì mí sínú bọ̀, mi ò mọ̀ ṣe. Mo sọ jáde pé mi ò mọ iyì tó tiẹ̀ ti sọ already wípé mo mọ nǹkan tí mo lè ṣe. Voice note tọmọ yẹn drop pọ̀, ṣó mọ̀ pé ó sọ lọ́jọ́ sí ìyẹn lèmi ṣe bọ́ta tí mo sọ pé gbogbo voice note tó bá wà, gbogbo nǹkan tọmọ yẹn bá fẹ́ wá sọ, àtẹlòmíì náà tán bá fẹ́ sọ̀rọ̀, ẹ gbé wọn jáde. Mo tún tẹnu mọ́, ẹ bá mi gbé wọn jáde kán sọ nǹkan tán bá fẹ́ sọ ń pa mi. Wàláì, kò stop mi láti má ṣe nǹkan tí n bá fẹ́ ṣe lórí social media. Kò wúru ẹyọ kan lára mi àtọ́ àtọ́, kò jù bẹ́ẹ̀ lọ. Òun nìwọ náà gbọ́ yẹn. Ṣé o wá rí threat voice note ẹ, fídíò ẹ, o ti flag ẹ, mo ti yọ kúrò lórí page mi. Every other update tí mo kọ nípa ẹ, I am deleting them to let you know I am done and dusted. If there is anybody tó yẹ kó ṣe clarification ọ̀rọ̀ yẹn, if I were you, I will call Ọ̀túnba. And I don't record, unfortunately. Bóyá ká ní mo record ẹ̀ first time yẹn ni ò bá ti dùn jù, but I don't record. But ẹnujọ́ mẹ́ta yìí, pẹ̀lú bó ṣe ṣe ni mo ṣe record ẹ̀ ọmọ Fatima ẹ̀, ọkọ ọmọ ẹ̀, wípé something is going on. Òun ló dẹ̀ ti confirm yìí. Ó ní voice note yẹn pọ̀ gan-an, ah, ó le gan-an, ó ṣe kinní kan, kò gbọdọ̀ bọ́ta. Jẹ́ kí voice note yẹn jáde, ẹ bá mi dà á. But as far after this, I am done and dusted. I am done and dusted on this case. Búmidọ́lá fàmí ya pẹ́rẹpẹ̀rẹ kí other bloggers kan gbé gan. But one thing I'm holding, there is threat to my life. People are saying, ẹ ó kàn ń sọ̀rọ̀ ẹnu lásán ni. No, I am not taking it as sọ̀rọ̀ ẹnu lásán. A wounded lion, ó rí mi as a scapegoat láti vent nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó ti rí i pé èmi ló dàbí pé mi ò lẹ́mìí wàhálà ló ṣe he mi láàrin gbogbo èrò tó sọ̀rọ̀. The same thing tí mo sọ, mo rí comment àwọn èèyàn tí wọ́n sọ wípé I'm not the only person you did it to. Ṣé àwọn èèyàn méjì mẹ́ta máa máa parọ́ ni? Wọ́n lémi ní kọ́kọ́ ló sọrú ẹ̀ sí, èmi ní kọ́kọ́ ló ṣe findings irú ẹ̀ nípa ọkọ ẹ̀. So something is not right somewhere. Everybody cannot be lying against you.
So it's either Ọ̀túnba ò gbọ́ ẹ dáadáa, bóyá Ọ̀túnba ni ò gbọ́ ẹ dáadáa tí wọ́n sọ̀rọ̀ fún mi. So Ọ̀túnba ni kó lọ fà. Ó ti pè mí lẹ́yìn bí ẹ̀mẹ́ta, mi ò ní gbé. Ọ̀túnba, mi ò gbé call yín mọ́. Mi ò gbé call yín mọ́. Ọ̀túnba, tẹ́ bá ń gbọ́ mi, I know you are watching me. I can never ever pick your call again. I can never, kò possible. Mi ò fẹ́ wàhálà. Jẹ́jẹ́ mi ni mo ń lọ, títorí pé kí ni, mo ní ọjọ́ iwájú, mo dẹ̀ ní nǹkan tó wà stake fún mi. Àwọn ọmọ mi, they are there. My life is there. Ọkọ mi náà wà ń bẹ̀. Kì í ṣe wípé bóyá tẹ bá drag mi o. Ọkọ mi mọ̀ pé orí social media lòun ti pàdé mi. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí gan, àwọn wọ́n ń rí. So kò ń ṣe pé bóyá ó máa affect marriage mi. No, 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 no. But one thing is that you threaten my life. And I don't know what I'm going to do as per that yet, but it is likely I take it up legally. Threat to my life. Instead tó máa face Ọ̀túnba, ìwọ ń sọ fún mi pé wàá bá mi dán tán spiritually and physically. In other words, mi ò ní lè rìn mọ́. That is big threats and blackmailing. On this case, mi ò sọ anything nípa ẹ̀ mọ́ publicly, but whatever needs to be done privately, I will do it. You cannot threaten my life and go. Lọ pé Ọ̀túnba. Ìwọ ló mú Ọ̀túnba sínú conversation èmi àti ẹ. Ìwọ ń sọ wípé o ò bá send the voice note, wípé o fẹ́ kọ́túnba máa jẹ́ witness. Kí ló ń pè ní WhatsApp? WhatsApp is enough evidence. Téèyàn bá send nǹkan síyàn, wàá send the voice note, èmi náà reply ẹ. Ṣe bóun mo play àwọn voice note kan, messages that I exchange láti almost 8 or 7 months ago, àbí 8 months ago, it's still on my phone. Those are enough evidences. Ìwọ wá sọ wípé o fẹ́ kọ́túnba máa jẹ́ witness ló ṣe máa involve ẹ̀ sínú conversation wa. Yinka, something is not making sense here. Something is not making sense. The day I will call you, nobody was a mediator láàrin èmi àti ẹ. I called you direct because inú mi mọ́, ọkàn mi mọ́ sí ẹ. But you involving a third party in our conversation, third party to involve, to introduce fún rẹ, òun náà ló tún wá sọ̀rọ̀. I hope you are getting it now. Third party to introduce ló wá sọ̀rọ̀, kì í ṣe mi. Memphis, please, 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 I'm begging you, login, please. Mo mọ̀ pé tèmi ló ń ṣe, but please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ gun omi, I'm begging you. I rather do this legally than go rubbing on the floor. Ẹ máa jẹ́ kí n lọ comment section mi o, please. O fẹ́ bully me to do your wish. You threaten me to do your wish. You want to blackmail me to do your wish. Ah, tí n bá jẹ́ mo òkókó gan, màá yìí lọ́pọlọ díẹ̀. À ń bèlè tà sí at this my age when nobody is feeding me. The only person tí mò ń gbowó oúnjẹ lọ́wọ́ ẹ̀ lọ́kọ mi àtàwọn ọmọ mi. You are now telling me ó máa dirty gan, ó máa ṣe kinní kan gan. Mi ò bẹ́ẹ̀ jà, like I said, and I'm done and dusted on this case. Ìwọ ni kò jẹ́gun omi. Call Ọ̀túnba. Ọ̀túnba messed up everything. Òun ló bá mi sọ̀rọ̀. Tí ó bá bá mi sọ̀rọ̀, mi ní sọ pé ó bá mi sọ̀rọ̀. Ìwọ ni kò pe Ọ̀túnba. And your threat to life, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe mí. Tí orí bá fọ́ mi, Yínká, ìwọ ni. Èmi ò bẹ̀rù threat ẹ náà o. Ó jambla ẹnu ni. Because tó bá jẹ́ pé bẹ́ẹ̀ lògùn ṣe ń ṣiṣẹ́, ó yẹ kó ṣe oògùn kó tiẹ̀ má ṣiṣẹ́ mọ́ rárá ni, kówó máa wà nínú bank, nínú wardrobe ẹ. Ẹ gbójúlé oògùn so much. Ẹ gbójúlé oògùn. Oògùn mélòó ni wọ́n ti rí tó ń fi oògùn threaten èèyàn? Ìrìn mélòó ló ti rìn? Àwọn kan ti rìn síwájú ẹ̀, àwọn dàláyé ń sìn. Àwọn kan ti rìn síwájú ẹ̀, aṣọ wọn pọ́n gbẹ̀yìn ni. Route yẹn ò dáa o. Route tó fẹ́ máa tó tọ̀ yẹn, wọn ò ní rí owó tó bá make, wọn ò ní rí lára ẹ tógùn bá ti oògùn ká bá pọ̀, because ọ̀rọ̀ tó sọ ó ṣò wípé òun ṣoògùn kà. Bó ṣe easy fún ẹ tó ní adẹ́tì wá go spiritual. Ẹni tó bá ń tojú bọlé, tó ń ṣáájò kiri, kò kí ń ní aṣọ gidi lára, á dẹ̀ ṣe rẹ̀ kó tó mọ̀.
Because ẹjọ́ náà ń rò fún oògùn kó tó jẹ́. Oògùn dẹ̀ gbọ́dọ̀ ní destination, ó gbọ́dọ̀ ní reason kan tó dà síta. Ipò yá, bó jẹ́ inú atẹ́gùn náà fẹ́ sí ni. Tó bá fẹ́ sínú atẹ́gùn, atẹ́gùn yẹn lè fẹ́ padà sọ́dọ̀ ẹ̀. Ó lè fẹ́ padà sọ́dọ̀ ẹ̀. Awo mélòó ló wá ṣe tó wá ti ń fogo tó ń fi kinní halẹ̀? Awo mélòó ló ṣe, Yínká? Awo mélòó ló tí ì ṣe? Àwọn tó ń ṣawo tó ń ṣe náà, mélòó nínú wọn láṣọ wọn funfun lọ títí? Aṣọ wọn ń pọ́n ni nàá. Èmi ò ṣoògùn o, mi ò dẹ̀ lógùn kankan ṣe, ṣùgbọ́n mo ní Ọlọ́run ẹlẹ́dàá tó dúró tì mí, tó ń jà fún mi. Mi ò ní fi ọwọ́ mi ṣe ibi fọ́mọlàkejì mi. Babalá jà máa jà máa parí ẹ̀ ni. Tí there is anybody tó yẹ kó hold responsible, Ọ̀túnba ni. You introduce the man to me. Èmi ò mọ̀ ẹ́ mọ̀ ẹ́, ìwọ ló pé tó fi ṣe middleman. Ẹni tó bá dẹ̀ jẹ́ middleman tí nǹkan bá ti tó, that is why I don't do three friendship. Triangle something is dangerous, very very dangerous. Ẹ jọ̀ọ́, I keep telling you, ẹ má bú Yínká. Ẹ jọ̀ọ́, I am here for peace, but I have to come and explain. Ẹ má bú mọ́, má bá yín jà o, má block ẹni tó bá tún bú o. You can make your comments without insulting her. Èmi àti ẹ̀ la ní issue náà, kí n ti yín. Kí la fà, kí lọ́ka fà bọ̀ tó ń sọ pé Johnson Michael, I will block you o. O mọ̀ pé mi àti ẹ máa ń jà gan lórí page, I will block you o. Kí la gbé, kí la gbé, kí la gbé, kí la jù? Wàá fà spiritually, wàá fà physically, ó máa dirty. Tó bá lóun máa ṣe mí tó ṣe rẹ ńkọ́, ó tiẹ̀ lè ṣe mí torí mi ò ṣe àìdá pẹ̀lú ẹ. Èmi ò ṣàìdá. Ìwọ ló mú middleman wá. Middleman tó mú wá náà ló tún sọ̀rọ̀ fún mi. Voice note ẹ̀ ni mo play yẹn. Voice note ẹ̀ ni mo play yẹn. Ó confirm, ó ní yes. Ó lóun gan wonder pé kílé tó ń pè mí fúnra ẹ, kílé tó kí ń pè mí fúnra ẹ. Ó sọ, ó lóun dẹ̀ wonder pé why tó ń béèrè nípa ọkọ mi lọ́wọ́ òun. Voice note ẹ̀ ni mo play táwọn èèyàn gbọ́ yìí now. After this, I am not talking about this issue anymore. I am done and dusted. Sórí threat to life yẹn, ti physical yẹn, a ní láti sort it out. Mi ò lè lọ sí Nàìjíríà káwọn agbèrò máa lé mi kiri. Mi ò lè lọ sí Nàìjíríà kí n má lè free. Uh-uh. A máa sort yẹn out. Sórí ti spiritually yẹn, ẹ tí èèyàn bá na ìka kan sí ọmọlàkejì ẹ̀, kí mẹ́sàn-án tó kù kó máa jẹ́ titi ẹ̀. Ẹjọ́ lèèyàn máa ń rò fún ká kó tó jẹ́. O ò lè lémi parọ́. Ẹni tó sọ̀rọ̀ ló yẹ kó lọ bá. Ṣó sọ bẹ́ẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀? Ìwọ tó dẹ̀ ti ń ṣe three way call, ó yẹ kó ṣe three way call èmi àti ẹ̀ ìgbà tó fẹ́ béèrè. Kẹ́mi wá confront ẹ̀. Voice note ẹ̀ ni mo play yẹn. Ó rà pé àwọn kan ní Yínká wà níbí. Ẹ jẹ́ n play voice note yẹn again kó gbọ́. Ó ní sẹ́yìn ni ọkọ mi. Mo ní kílé tó fi ń béèrè ẹni ẹ̀ mọ̀. Mo ní ṣẹ̀dẹ̀ ti sọ fún pẹ́yìn kọ́ lọ́kọ mi. Ẹlẹ́sọ pé mi kọ́ lọ́kọ mi, pẹ́yìn kọ́ lọ́kọ mi. Pé wá ní ṣẹ́ mọ́kọ mi. Mo ní wáyé tó ń béèrè pé ṣẹ́ mọ́kọ mi. Ẹni ó béèrè pé àṣé London lọ́kọ mi wà. Tẹ́yìn bá gbàgbé, mi ò gbàgbé. Ọ̀túnba.
Àǹtí Àdùnní, màá ní sọ̀rọ̀ nǹkan tó béèrè, à ń sọ̀rọ̀ kan lọ. Mo ń gbé kọ́sì mi béèrè lọ́wọ́ ìgbà tó pè mí, wọ́n àti ṣe láti pè mí pé wáyé tí ò ṣe pè é direct.
Máa yẹn ní pé mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé èmi gan rò wípé máa yẹn gan ó bẹ̀rẹ̀ sí stammer. He now started stammering because ó mọ̀ wípé I'm really really poised out for this. Ó wá bẹ̀rẹ̀ sí stammer. Ẹ mò ń wò wípé ẹ èmi náà sọ bẹ́ẹ̀ wípé why tó ní láti pè mí tí ó lè pè yín fún rẹ̀. Ẹ wo ọjọ́ yẹn náà tó máa pè yín, ó ní nọ́mbà mi lọ́wọ́, kò pè mí direct, ó wá pè ẹ̀yin.
Èmi ní wáyé tí ò ṣe Bóyá èmi ni ọkọ.
God bless you. Ṣé ọjọ́ tí tó ń fẹjọ́ ti ẹ̀sùn mi lórí ọ̀rọ̀ owó òṣòwò, ṣé mi ò pé direct?
So.
So ìgbà tó fẹ́ mọ̀ nípa ọkọ mi, ó ṣe wá jẹ́ yìí ló ń béèrè lọ́wọ́ ẹ̀ tí ó pè mí kó bí mi.
Ẹ ṣe àwọn pé reason ni pé ṣe
Má yẹn ò dínà yín sí o.
Méjèèjì papọ̀ ẹ bá rántí.
Ṣèbí ìgbà ọ̀rọ̀ ọmọ yìí náà, ọmọ àáfàá kan báyìí tó láfàá kan ní kóun blog mi, ṣe rántí?
Yes.
Ẹ̀hẹ́. Ẹlẹ́ẹ̀kejì tẹ máa tún connect wa ló pè yín pé ó ti ní nọ́mbà mi lọ́wọ́ gbogbo ìgbà yẹn o. Ó ti ní nọ́mbà mi lọ́wọ́ tipẹ́tipẹ́ kó tó pè yín fún tàwọn àáfàá yẹn gan. Ìgbà yẹn mo ti ń wà skeptical of her. Ó ní nọ́mbà mi lọ́wọ́, ẹ ní sùúrù. Ó ní nọ́mbà mi lọ́wọ́ nígbà tí èèyàn kan tí vendor ẹ̀ kan tó dúpọ̀ ọmọ kan báyìí. Ìgbà yẹn ló ti ní nọ́mbà mi lọ́wọ́. Bọ̀ǹgbà tó fẹ́ sọ̀rọ̀ àwọn àáfàá yẹn, ẹ̀yin ló pè. Ó fẹ́ sọ̀rọ̀ ọmọ tó lóun fẹ́ blog mi, ẹ̀yin ló pè. Ó dẹ̀ ní nọ́mbà mi lọ́wọ́.
So ẹ ṣe máa ṣe rí pé ìkankan náà.
Ṣẹ́rí Ṣẹ́rí pé máa yẹn ò deny, ẹ ṣáà má bínú.
Nǹkan tó ń ṣe Sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wa, nǹkan tó ń ṣe ò dáa, kó má bàa yé àwọn ọmọ.
Ẹ ṣáà má bínú. Ṣẹ́rí pé máa yẹn ò kò deny, ẹ ṣáà má bínú, ẹ ṣáà má bínú. Tí ò bá sọ bẹ́ẹ̀, mi ní ló sọ bẹ́ẹ̀ náà. Mo sọ rẹ́ lánàá ni àbí mo sọ bẹ́ẹ̀ níjẹta? Ìwọ ló mú máa yín wá. I don't even know you know the guy. You involved the man in our conversation. You involved him. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wàá pè é. Tó bá fẹ́ bá mi sọ̀rọ̀, wàá pè é. Why tó ń pè é? Tó bá le jù, wàá send the voice notes so that tó bá dé pé kò ní sí argument. Tó bá yẹ pé o fẹ́ máa keep evidences, which èmi ò tiẹ̀ ever rò nípa ẹ. Mi ò ever sọ pé mo fẹ́ máa keep evidence against you because mi ò ever rò pé mo fẹ́ bẹ́ẹ̀ jà. I celebrated you on my bed, on my page. Even on your birthday, I posted you on my page, which I don't do. I posted you and I celebrated you. I wrote a very beautiful write-up about you, not knowing wípé o ní mi sínú by involving a third party. Ìwọ ló involve man yìí, so the ẹni tó lè lọ bá is that man, not me. Ẹni tó máa retract his statement ẹ̀ is that man, and he can use the platform to retract it. And I'm not saying don't do whatever you want to do. Please feel free. Nǹkan tó fẹ́ dirty, nǹkan tó fẹ́ yamayama, please bring it out on social media so that I can be free. When somebody is blackmailing.